Àwùsù billahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ rẹ o, ọba lónìí, ọba lánàá, ọba láéláé, ọba tí ìkú, a dúpẹ́ lọ́wọ́ rẹ o. A fi Ọlọ́run kí gbogbo àwọn èèyàn tó jẹ́ ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin pé ẹ kú jímọ̀ lónìí, a ó sọ̀pọ̀ rẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin mùsùlùmí pátá, mo kí gbogbo ẹ̀yin Christian pátá, mo tó kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ òṣèlú ni o, torí pé gbogbo wa pátá olóṣèlú ni á. Gbogbo ẹni tí bá ti ń dìbò, olóṣèlú ni. Ọlọ́run gan ò sì tako pé ká ṣe òṣèlú, ká sáà ti ṣe dáadáa. Ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun ó ṣe òṣèlú, Ọlọ́run ní ẹ ṣe dáadáa, ẹ fòótọ́ ṣe é, ẹ má kórìíra ara yín, ẹ má fìyà jẹra yín. Èyí tá à ń ṣe yìí kò dáa o, torí pé kinní kan mo fẹ́ kí gbogbo wa mọ̀ yìí pé òní ni tàbó sì dọ̀la, jójúmọ́ lọ́jọ́ ń súnmọ́. Òní ni tàbó sì dọ̀la, jójúmọ́ lọ́jọ́. Kí ni ń súnmọ́? Ikú ni. Gbogbo wa pátá àti mùsùlùmí àtẹlẹ́sìn gbogbo tí ó bá jẹ́, kó rántí pé ikú tí ń súnmọ́ gbogbo wa. Ọjọ́ tí ó sì dé àmọ́ ó sì gbogbo wa láti mọ̀ pé tòótọ́ ní ń bọ̀. Ká wá mọ̀ pé ikú yìí dandan ni o. Ọjọ́ tí ń bọ̀ àmọ́ bàbá wa kú tán, á tún wá lọ rè jíyìn iṣẹ́ wa. Onígbàgbọ́ sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà sọ pé ẹ má ṣèkà láyé torí a ó rọ̀run, tá bá dé bòde a ó rojọ́. Ìmàle ní ibi tá a ti ń bọ̀ a ò mọ̀, ibi tá a wà yìí kò yé a sí, ibi tá à ń rè lọ́la kò yẹ nìkan, ibi tá à ń ti ń bọ̀ inú ìyá wa ni. Ta ló lọ sọ pé bínú ìyá yẹn ṣe rí rè? Kò sí. Ayé tá a sì wà náà kò yẹni tó yé. Ìṣẹ́jú 10 síbí, ta ló lè sọ pé kíní báyìí ni ó ṣẹlẹ̀ sí òun? Alẹ́ báyìí, ta ló lè sọ pé n tí ó ṣẹlẹ̀ sí òun rèé? Lọ́la báyìí, kò sẹ́ni ọmọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Àdúrà wa ni pé Ọlọ́run Elédùmarè jẹ́ dáadáa ọmọ ṣẹlẹ̀ sí gbogbo wa. Àwọn àfáà ní ibi tá a ti ń bọ̀ a ò mọ̀, ayé tá a wà yìí kò yé wa sí, ibi tá a ń rè lọ́la kò yẹ nìkan, ibi tá a ń rè lọ́la kò yẹ. Ìdí ni pé ìwọ tó o bá ṣe dáadáa, òun kú báyìí, òun dénú sàárè. Tó bá jẹ́ mùsùlùmí, àwọn nàkàrà àti nàkírì wọ́n ń bà wá bọ̀, wọ́n sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Tọ́rọ̀ rẹ̀ bá jẹ mọ́ yà, olúwa ó bẹ̀rẹ̀ ìyà láti ìgbà náà. Tó bá jẹ́ fún ìkẹ́, yóò sì bẹ̀rẹ̀ ìkẹ́. Bẹ́ẹ̀ náà ló nígbàgbọ́, bẹ́ẹ̀ náà ló níṣẹ̀ṣe. Gbogbo wa pátá ni wọ́n ó béèrè n tá a bá ṣe. Nítorí ìdí èyí, olóṣèlú, ẹ má jẹ́ á para wa mọ́ o. Kò sáǹfààní bí à ń para wa. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ burúkú síra wa mọ́. Ẹ má jẹ́ á bara wa jẹ́, torí pé ìwọ tó ṣèbàjẹ́, tó ń bá tọmọnìkejì jẹ́, Ọlọ́run ní fi ọ́ lẹ̀ láì gbẹ̀san fún ọ. Òṣèlú báyìí ni lágbájá ń ṣe, lágbájá yóò ṣe tíá, ẹgbẹ́ báyìí ni àà. Ẹgbẹ́ tó bá wọ ẹnikẹ́ni ló lè ṣe. Ọlọ́run fààyè lẹ̀ pé kẹ́ ẹ ṣòṣèlú. Kò sí ń dandan wípé òṣèlú báyìí ni ó ṣe, ntọ́ bá wù ọ́ ni ó ṣe. Èyí téèyàn lè ṣe tí ọ̀dà ni pé kó máa ṣòṣèlú, ó gbowó níbí, ó gbowó lọ́hùn, ó gbowó níbí, ọ̀wá ń tà wọ́n kan jẹ, ó gbowó lọ́wọ́ wọn, ò dìbò fún ọ, kódà o. Ẹni ó bá gbowó lọ́wọ́ rẹ̀ dìbò fún, ó tún san gbèsè tó jẹnu. Ṣùgbọ́n ó gbowó lọ́wọ́ èèyàn, ó dìbò fún, ó ṣàbòsí, Ọlọ́run bí ọ léèrè. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń rojọ́ ká pé ẹgbẹ́ báyìí ní í ṣe, kí lọ́kàn ọ́? Kí lọ́kàn ọ́? N tó wù ló ṣe, n tó bá wù ọ́ nìwọ náà lè ṣe. Ẹ má bà tọmọnìkejì jẹ́ mọ́. Gbogbo ohun tá a bá ṣe lọ́lọ́run ó béèrè lọ́wọ́ wa o. Torí.
Ibi tá à ń ti ń bọ̀ a ò mọ̀. Ayé tá a wà yìí gan kò yé a sí, ibi à ń lọ lọ́la kò yé ẹnìkan. A sinner cannot go unpunished. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe sọ pé ẹ má ṣe kà láyé torí a ò rọ̀run. Ẹ má ṣe kà láyé o torí a ò rọ̀run. Tá a bá dé bòde, a ó rojọ́. Kí ni à ń pè ní bòde? Tí wọ́n bá ti tọ́ bá ti kú báyìí, tí wọ́n taari rẹ̀ sí kòtò, tí wọ́n dàpẹ̀ bò ọbọ̀ sí bòde nù. Wọ́n á máa bí ọ lóríṣiríṣi gbogbo àwọn aburú tó ti ṣe, àwọn dáadáa tó ṣe wọ́n bí ọ, àwọn aburú tó ṣe wọ́n bí ọ. Ibi tá à ń ti ń bọ̀ a ò mọ̀ o. Ibi tá a ti ń bọ̀ a ò mọ̀. Ayé tá a wà yìí kò yé wa sí. Ibi tá a ń rè lọ́la kò yé nìkan. Ibi tá a ń rè lọ́la kò. Bá a bá ti kú, ibi à ń lọ àmọ́ ibi ọ̀rọ̀ wa ó já sí ń bẹ̀. Téèyàn bá torí rẹ̀ bá pé tí ìsopọ̀nù èèyàn, ó yẹ kó máa ronú báwo lọ̀rọ̀ òun ó sì já sí dáadáa nígbà tó ń bá kú, torí kò ní í sẹ́ni tó gbé sáyé nítorí àwa jẹ àmú lọ́wọ́ à ń bọ́ ọmọnìkejì ló kọ́ jẹ kò sẹ́gbẹ́ wa, ẹgbẹ́ tí ń ṣe rèé, ẹ lọ rèé pa, ẹ lọ rèé fìyà jẹ, kódà o. Ẹ ṣe rere o, ẹ jọ̀ọ́, ẹ ṣe rere. Ọlọ́run wà pẹ̀lú wa o. Ìbò tá a wá dì, tá a fẹ́ dì, aburú ò ní débẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ọlọ́run bá pẹ̀rọ sí tí Ọlọ́run yẹn ẹni tó bá wù wá fún wa, ẹni tí ó sì ṣe á lóore lọ́lọ́run yàn fún wa. Ọlọ́run ní kúkú yàn, ẹ lè dá yàn, bẹ́ẹ̀ pààyàn jù bẹ́ẹ̀ lọ, ẹ lè dá yàn, bẹ́ẹ̀ bàyàn jẹ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè dá yàn. Ẹni Ọlọ́run bá fi bẹ́ẹ̀ ní ọ̀bọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì fẹ́ bọ́ bẹ́ẹ̀ náà, ẹni tọ́lọ́run rọ̀ tí ó ṣe dáadáa, Ọlọ́run rọ̀ gbogbo yín. Ẹni tọ́lọ́run rọ̀ tí ó ṣe dáadáa ní kọ́lọ́run bá gbé bẹ́ẹ̀ o. Máa ṣàdá.